Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn òde, a kí wa ikú àkóbójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin, a kí ẹ̀yin bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ sí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun là yí ọpẹ́, òun ló máa fi máa yọ fún èmi àti yín. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Eléyìí kàn wá gbágbágbá, ó kàn wá pọ̀ gbọ̀ngbọ̀n wípé ṣé bí ilé ayé, ṣé bó ṣe máa máa lọ náà leléyìí? Ṣé bó yẹ kó rí ṣóun náà leléyìí? Tá bá tẹ̀síwájú, ẹ lè máa fílẹ̀ nínú comment section yín gbà ó yẹ kó rí báyìí o, kò yẹ kó rí báyìí o. Kò wá sí ẹni tọmọ Yorùbá tí a fojú jọ. Ó mà ṣe o. Ó mà ṣe o. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Òjò dẹ̀ ni mí, mi ò béèyàn ọkọ ṣọ̀tá, ẹni ejíire lè jí ń pa. Mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè wípé ìgbàgbọ́ tí mo ní ni wípé àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àti free thinkers, mi ò bá èèyàn kankan ṣe ọ̀tá. Òjò ni mí. Tó bá jẹ́ láyé ìgbà kan rí ni, ẹ̀sìn mi ti ní kí n má bá báyìí ṣe, ẹ̀sìn mi ti ní àwọn eléyìí inú lọ́nà lọ, ẹ̀sìn mi ti ní àwọn eléyìí, àwọn náà máa jọ àwọn tá máa jọ rọ́lọ́run nìyẹn. Mo dúpẹ́ wípé níbi tí Elédùmarè tó tò mí sí ni wípé mi ò gbọ́dọ̀ béèyàn kan ṣọ̀tá, torí ẹ̀ ni mo jẹ́ pé òjò ni mí, ẹni ejíire lè jí ń pa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Ó máa ṣe o. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ gbé eléyìí wá, ká ṣẹ̀ṣẹ̀ tó wá máa gbé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn ṣóun náà fi máa ń wò àmì tá a fẹ́ fi wo eléyìí.
Ní afurasí náà ti jẹ́ obìnrin yìí tọ́jú àwọn ìbọn ńlá sí. Inú àpò gàárì lobìnrin yìí tọ́jú àwọn ìbọn ńlá sí. Ọwọ́ àwọn ikọ̀ agbófinró Special Tactical Squad, STS, ti tẹ obìnrin ẹni 30 ọdún kan, Hauwa Yusuf, pẹ̀lú ìbọn jágámù AK-47 kan àti AK magazine mẹ́rin nínú àpò ńlá tí wọ́n di gàárì sí. Múyìwá Adéjọbí, tí í ṣe ọ̀gá àwọn agbẹnusọ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, ló sọ ọ́ di mímọ̀ lásìkò tí wọ́n ń fojú àwọn afurasí yìí hàn dé lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí, lólú iléeṣẹ́ àwọn ikọ̀ STS nílùú Àbújá. Lásìkò tí wọ́n ń dá àwọn mọ́tò dúró láti yẹ̀ wọ́n wò ní ọwọ́ tẹ afurasí ọ̀hún lójú ọ̀nà márosẹ̀ Àbújá sí Kaduna. Adéjọbí ní afurasí náà ti jẹ́wọ́ pé wọ́n gbé ẹrù òfin náà rán òun ni. Ògbólógbòó ọkùnrin agbébọn kan, Aminu Basulube, tí wọ́n lọ fi ìpínlẹ̀ Katsina ṣebùgbé, ló rán an láti gbé àwọn ìbọn náà ní àgọ́ àwọn ológun tí wọ́n ń pè ní Danam Madam Camp ní Katsina níbẹ̀. Adéjọbí sọ báyìí pé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹjọ ọdún yìí ní olóbó ta àwọn ikọ̀ STS tí wọ́n fi mú obìnrin ẹni 30 ọdún kan, Hauwa Yusuf, tó wá láti ìjọba ìbílẹ̀ Dọ́símà nípínlẹ̀ Katsina. Inú ọkọ̀ Sienna kan lójú ọ̀nà márosẹ̀ Àbújá sí Kaduna ní ọwọ́ ti tẹ afurasí yìí lásìkò tó ń lọ sípínlẹ̀ Katsina láti ìlú Láfíà, olú ìlú ìpínlẹ̀ Nasarawa. Nínú àyẹ̀wò tí wọ́n ṣe ni wọ́n ti rí ìbọn ńlá AK-47 tí kò ní nọ́ńbà lára àti AK magazine tí wọ́n tọ́jú pamọ́ sínú àpò ṣakaṣaka funfun tí gàárì wà nínú ẹ̀. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní Hauwa jẹ́wọ́ pé wọ́n rán òun níṣẹ́ ni. Ó ṣàlàyé fáwọn oníròyìn pé òun kò mọ̀ pé ìbọn wà nínú ẹrù tí wọ́n gbé rán òun. Obìnrin náà sọ báyìí pé mi ò mọ̀ pé ìbọn ló wà nínú ẹ̀. Ọkà bàbà ni wọ́n ní kí n lọ gbé wá. Nígbà tí ọ̀rọ̀ yóò bàjẹ́, wọn kò gbé gàárì fún mi. Nígbà tẹ́mi gan rí kinní yẹn, àyà mi já. Bó tilẹ̀ jẹ́ pé 15,000 péré ni owó ọkọ̀ mi, 50,000 náírà, ₦130,000, ni wọ́n fún mi pé kí n fi gbé gàárì náà lọ sí Katsina. Àṣìṣe tí mo ṣe náà ni pé mi ò béèrè ìbéèrè kankan. Ṣá afurasí ti wà ní àgọ́ ọlọ́pàá.
Náà mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Wọ́n ní tí ò bá nídìí obìnrin kì í jẹ́ Kúmólú. Ìdí tí mo wá fi gbé eléyìí wá pẹ̀lú gbogbo àwọn àjálù burúkú burúkú tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A dẹ̀ ń lọgun wípé bèbí ti ṣẹ́jú, bó a mọ̀ wípé kò lè ṣẹ́jú dé àwọn kan tí Jésù tó máa fi padà dé. Ẹ máa gbé fídíò Chief Sunday Igboho náà, máa gbé jáde, bọ̀ kò tí ì yá. Kó tó wá dé ibi fídíò Chief Sunday Igboho, tó bá jẹ́ bá ṣe mú ọ̀rọ̀ yìí, tó bá kánjú, o ò lè gbádùn nǹkan tí mo fẹ́ sọ lórí fídíò, lórí program. Tó o bá wò ó tán, o máa gbé kan fún kan, o dẹ̀ máa dájọ́ tó jẹ́ pé bóyá mi ò mọ̀ bí mo ṣe fẹ́ sọ. O máa ṣèdájọ́ pé kí wá ní ìbọn. Tó bá wò ó délẹ̀, wàá lè wo bó ṣe lè digest ẹ̀ wípé, ah, bóyá nǹkan tí Dr. Zabby sọ yìí, bóyá òun exaggerate ni, bóyá kò exaggerate. Níbi tí wọ́n ti ń pa àwọn ènìyàn, níbi tí ó jẹ́ wípé àti mú ọwọ́ lọ sẹ́nu ó di ìnira, níbi tó ti jẹ́ wípé eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn, níbi tó ti jẹ́ wípé àárí meaning wípé wọ́n ń gbàdúrà ní orílẹ̀-èdè yẹn, àárí àpẹẹrẹ yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n fi nǹkan yẹn, wọ́n fi ń ṣe business tó ń ṣe torí tọlọ́run. Níbo ni kí n gbà wọlé? Nǹkan tó mú wọn lára, nǹkan tó ká wọn lára, màá wá gbé ti Saudi Arabia náà, màá gbé òun náà wá ń sìn. Nǹkan tó dùn àwọn èèyàn wa, àwọn abiyamọ, àwọn mother of nation, wọn ò rí nǹkan yìí, because tó bá yẹ pé bọ́n ṣe múra sórí nǹkan yìí gan-an ni, yeah, everybody free láti ṣe nǹkan tó wù, but tó bá yẹ pé bọ́n ṣe múra sí nǹkan tó múra sí yìí, tó wá fún ilẹ̀ Yorùbá ní 20% nínú ẹ̀ náà láti lè fi èrò inú hàn wípé ẹ̀yin ìjọba yẹn níbẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ìjọba yẹn wo gàrí yẹn, wo páálí gàrí kan gbé kan fi hàn wọ́n pé báyìí kọ́ la ṣe sọ ọ́. Now, ibo ní ká gbà wọlé? Ẹ jẹ́ ká sáré gba bíbá ẹ wọlé náà ló ní pápápá.
Wọ́n wọ́ ọ̀rẹ́ kí wọ́n ná ọ kó lọ wá bí jókòó sí, ó lọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀.
Àwọn àyà kún àánú Quran tí ò yé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ṣé àwọn sàbẹ̀ ní wáyé? Àbọ̀dẹ̀ máa yá àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n lè yí àwa. Ẹ má jẹ́ má pẹ̀lẹ́ wa, ẹ jẹ́ kọ́kọ́ dá wa lálẹ́ nà.
Tí wọ́n ń sọ sí ọdún tí wọ́n ti ń sọ̀rọ̀, ìtìjú ló jẹ́ pẹ̀rù rẹ̀ súnmọ́ Mudiru. Ìtìjú tó ní agbára ló jẹ́ wípé irú rẹ̀ ó súnmọ́ Mudiru. Irú rẹ̀ lè wọnú Markaz kí wọ́n kí ọ̀pọ̀ káàbọ̀, kò yẹ wọ́n kírú ẹ̀ wípé ó káàbọ̀ sínú Markaz. Ibi tí wọ́n tó ti ń ṣàṣìṣe tó jẹ́ pé ìdájọ́ tó ń ṣe yìí, n tí ṣẹ̀ríà sọ fún ìdájọ́ irúfẹ́ nǹkan báyìí, ó ní pé wọ́n ní kán chẹ́ẹ̀kì irú làákàyè ẹni bẹ́ẹ̀, kán gbé lọ sí ibi tí wọ́n bá ti yí ọpọlọ ẹ̀ wò sí nǹkan kan ò ṣe é, sí nǹkan kan ò ṣe é. Tí nǹkan kan ò bá ṣe, tó bá chẹ́ẹ̀kì ẹ̀ tó rí pé nǹkan kan ò ṣe, kí wọ́n wá sọ fún un pé kó lọ wẹ̀ sínú Islam. Ibi wọ́n conclude ìdájọ́ ọrú yín sí nìyẹn. Àwọn àfáà tó sì yẹ kí wọ́n perú yín, kí wọ́n bá yín sọ̀rọ̀ pé ń tẹ́ ẹ sọ yìí, ẹ̀yin ò ronú kan. Àwa tá à ń gbé Nàìjíríà, ẹ̀ ronú kan pé different religion òun là ń ṣe ni. A dẹ̀ sọ fún ẹ time without number wípé dúró lórí comparative lecture tó ń ṣe. Mọ́ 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 transpire, mọ́ lọ ibi tí ò kẹ́ ẹ́, mọ́ dá sí tí ò kẹ́ ẹ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn àfáà tí wọ́n jáwọn àfáà Ọlọ́run, inú ọmọ ẹbí wọn. Tí èèyàn bá wù ẹ́ lórí eléyìí, bóyá wọ́n wù ẹ́ nítorí ipáyé ti bàjẹ́. Àwọn èèyàn lè máa wù ẹ́ nítorí nǹkan méjì, torí pé ó mọ̀ wò pé ah, ṣebí o ò ní mímọ̀. Àwọn tí wọ́n ń tẹ̀lé ọ, ó dàbí ìgbà tó jẹ́ ìwọ tó jẹ́ afọ́jú, táwọn tó ju wọn ti wá run tán náà wà ń tẹ̀lé ọ, òun làwọn olùtẹ̀lé rẹ. Comparative lecture tó ń ṣe gan, tó ń ṣe gan, èèyàn mélòó ní jókòó tí ọ níbi comparative lecture ẹ?
Òótọ́ ọ̀rọ̀ délẹ̀ ká sọ, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa túká tán níbi lecture rẹ tí wọ́n wá anzalna mọ ẹgbọ́n tó náà wọ́n bá sọ fún rẹ o, tí wọ́n ń sọ kótókótó bólóbóló tó ń sọ̀rọ̀ jágbajàgba, ọ̀rọ̀ tó yẹ kí wọ́n mọ ọ̀rẹ́ kí wọ́n ná ọ kó lọ wábi jókòó sí, ó lọ ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ wo náà bá àmọ́ bá bọ̀, ọ̀rọ̀ tó sọ tán tó lọ́ọ́ fẹ́ ọ̀fẹ́ tú wọn lẹ̀, ó rí pé ẹni ọba lẹ́kọ̀ọ́ ní máa tú àwọn èèyàn lẹ̀. Ọ̀ lẹ́kọ̀ọ́, kí ló mú ẹ? Ọ̀dà tó ọba lẹ́kọ̀ọ́, tó bá ipẹ́ lẹ́kọ̀ọ́ ni ọ, ìwọ bọ́ sórí afẹ́fẹ́ níjọ́ kan, kó o ka sọ́ọ̀tù káf, kó o kà káyà 10 níbẹ̀, kó o kà fún wa bí tajwid, kó o kà Kùránì nìkan fún wa. Odó rẹ ya etí sọ̀rọ̀ ẹni sọ fún ẹni. Kí ló dé tó ń ṣe ń tọ́ mọ̀? Ọlọ́run aṣọ ní Alukur'an, Ọlọ́run tó ní Ànábì Muhammad yẹn, ibi wọ́n ti ń sọ kótókótó tọ̀rọ̀ Ọlọ́run ló mú Ọlọ́run ló.
Now, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rò wípé ẹ máa rí àwọn energy tó ń sọ̀kalẹ̀ ńbẹ̀ yìí, níbi tí àwọn èèyàn ti rí jẹ tán, ti rí mu tán, ti rí ná tán, ti rí lò, níbi tó ti jẹ́ wípé ìjọba ti jẹ everybody kún egun, níbi tó ti jẹ́ wípé gbogbo nǹkan tá a gbárùkù mọ́ yìí gan, tá a ti torí ẹ̀ fẹ́ máa yọ aṣọ ara wa yìí tí ò gbè wá lọ́tùn lósì bó ṣe lè wù kó mọ̀. Àáfà tó sọ̀rọ̀, ó ní ohun tó rí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tá àáfà sọ.
Ọ̀rọ̀ tó yẹ kí wọ́n mọ ọ̀rẹ́ kí wọ́n ná ọ kó lọ wábi jókòó sí, ó lọ ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀.
Sọ.
Àwọn àyà kún àánú Quran tí ò yé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kó tó sọ wípé àyà wà nínú Quran kò yé ànábì. Àwa ènìyàn, ẹ má gbàgbé wípé Ọlọ́run fún wa ní làákàyè wípé ká fi ronú. Ẹ ẹ̀yin tẹ́ bá lè gbárùkù láti bà ti ìran yín jẹ́, àwọn èèyàn kan ló ń tọwọ́ bọ eléyìí náà sẹ́yìn. Kọ́lọ́run ṣàforíjì fún mi, èmi náà ti wà ń bẹ̀ náà rí. Àwọn èèyàn kan ni fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹun lọ́rọ̀ yìí. Torí pé tí wọ́n bá nígbàgbọ́ wípé ànábì kò sẹ́ni tó gbọ́n tó láyé, bọ̀ kí ànábì tó kán tó bí ànábì, ilé ayé tí ń exist kò ń ṣe 1 million years tí ilé ayé tó ti ń exist. Tóun bá wá sọ statement tó sọ, ọ̀làjú ti dé, 2024 la wà. Àwọn tó jẹ́ àgbàlagbà, tó jẹ́ àgbàlagbà nínú ẹ̀sìn, nínú nǹkan tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ èyí tó ti mọ nǹkan kan tó jẹ́ pé ó máa ní láéláé bí máa ṣe gbé kú nìyẹn, ẹnu mi kọ́ eléyìí máa ti jáde. Àwọn Saudi Arabia gan, àwọn gan ti adjust. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti adjust. Tó bá jẹ́ bá ṣe múra kankan yìí la ṣe kàn ṣàánú àwọn ènìyàn. Òkè kẹtì ẹ̀ sọ pé ẹ fẹ́ràn Sunday Ìgbòho, ẹ tí ẹ fẹ́ràn bàbá Akíntóyè, bọ̀ ìjọmọ ènìyàn ń kọ́, àwọn ènìyàn ń kọ́. Eku òkè bí eku, ọyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Aṣáà tí ẹ rí àwọn ènìyàn kan, irú lọ́yà Délé Fárótìmí, irú ṣé Díọlá, ó dàbí pé Díọlá lórúkọ ẹ̀, Lady Díọlá ọmọ Ìjẹ̀bú tó fẹ́ lára àwọn ọmọ Èkó kan, ẹ máa rí tó irú àwọn yẹn wo ìjọmọ ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo àwọn yẹn ò sọ ń sìn yín wípé ẹ Yorùbá nation ọ̀nà bó wípé ẹ ti bá ayé jẹ́ sẹ̀, ẹ bá ayé jẹ́, ẹ̀yin wá ní platform, ẹ ní opportunity. Ó yàtọ̀ sí wípé ó wọn dẹ̀ tí gbọ́rọ̀ ẹnu mi rí, ta ló fẹ́ gbọ́? Ó yàtọ̀ sí wípé tí bá ṣe tí tèmi náà bá lọ sọ́nsìn, bóyá èèyàn 20 ló máa wò mí. Ẹ ní ọ̀nà tẹ́tí lè fi máa pass message yìí. Mọ nǹkan tí ò sí ń bẹ̀ mọ́, tí ò sí ń bẹ̀ mọ́, ẹ ń pa ènìyàn, ẹ pẹ̀lú àwọn tó ń pa ènìyàn, ẹ pẹ̀lú àwọn tó ń pawọ́pọ̀ tán fi ń ba tèèyàn jẹ́. Tó bá jẹ́ pé ó rí irú nǹkan báyìí Ní gbogbo wa láì dúró lé lórí. Ibi tó yẹ kẹ́ ti gbárùkù ti ìjọmọ ènìyàn wípé, ah, ẹ wo bí ilé ayé ṣe dà, ẹ̀yin people yìí, ẹ dẹ̀ sọlé ayé di báyìí. Saudi Arabia ṣe àná ti adjust, wọ́n ti lọ, wọ́n ti sún, wọ́n ti sún. Bí ọ̀rọ̀ ọba Solomon, ó ní jí má sùn, a ti sùn jù, a ti sùn jù. Ọmọ wa ló wà ń bẹ̀, tàbí ọmọ yín lẹ campaign fún, ọmọ yín ló wà ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá ti ọmọ yín dẹ̀ ti wá padà wá tiẹ̀ wá débẹ̀. As a Muslim to Muslim, ṣó rọ̀ ẹ̀yin náà lọ́rùn? So because wọ́n ní ó ń ṣe kinní kan tó ń ṣe abọ́yadé, kinní kan tó ń ṣe kinní kan ló ń ṣe abọ́yadé. Gbogbo àwọn tó súnmọ́ yín, gbogbo àwọn alábàágbé yín, gbogbo most nínú ẹbí yín lẹ mọ̀ pé ìgbésí ayé ìnira ló ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Muslim to Muslim, ọ̀nà bó lè fẹ́ gbà láti pass message? Wọ́n lẹ́ni tó wà tó dúró sórí òkè tó ní ẹnu tàbí tó dúró sórí òkè, oh my God, báwo ló ṣe máa ń pòwe yẹn? Gbà mí, bóyá tó ní àgbàlagbà òjé fìlà dáadáa or whatever, or bóyá tó lẹ́nu àgbà rùn ni òun náà. Ẹ má jẹ́ kí n ṣòwò pa mí o mọ́. Ìgbà tí ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tí mo fẹ́ sọ. Ìgbà tí ẹ̀yin gbogbo yín pátápátá, mo kó wa àtẹ̀mí náà bọ̀, èmi ti tú, mo ti túbá. Tí ẹ sọ wípé ẹ ọjọ́ wo ló bí Ṣàngó, ọjọ́ wo ló bí Ọ̀rúnmìlà, ọjọ́ wo ló bí Èṣù, ọjọ́ wo ló bí kíníkan kíníkan, tẹ́ ẹ̀ ń kà fún wa pé ọjọ́ wo ló bí wọn, tẹ́ ẹ̀ tún fún wọn lépè, tẹ́ ẹ̀ tún sọ wípé, especially pàdí mi dẹ̀ ni wọ́n, Brother Jamiu Degunwa, Sheikh Jamiu Degunwa, àáfà wa, Brother Jamiu Adegunwa, ànàkúnmílà, àáfà pàdí mi gan ni wọ́n, pàdí mi gangan òní àáfà Jamiu Adegunwa. Kódà gan program wọn pẹ̀lú nǹkan tí mo ṣe ní interest sí Islam nígbà yẹn lọ, àti ti Malam Yusuf Adépọ̀jù, because àwọn máa sọ pé àwọn ń ṣe Bible, wọ́n wá máa wo gbogbo nǹkan tó ń sọ báyìí pé ó tó ní o, kò sọ́nà nínú Kìrìsìtẹ́nì o, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ pátápátá, ilẹ̀ ti mọ́ bó lóró everybody yín, because baby ti ṣẹ́jú. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀ kàn ní wa Àjùlọ TV, àwọn tẹ́ bá fẹ́ wo irú àwọn episode tó pọ̀ rẹpẹtẹ nírú àwọn nǹkan báyìí, ẹ lọ subscribe sí Àjùlọ TV. Bèbí ti ṣẹ́jú ló wà ńbẹ̀. Bọ̀ eléyìí ó jẹ́ wípé ó kan ọ̀rọ̀ ọmọ Yorùbá. Ṣó yẹ kó máa rí báyìí? Ṣé ó yẹ kó rí báyìí? Ṣé bó yẹ kó rí leléyìí? Ṣé bó yẹ kó ṣe rí leléyìí? Ṣé bó yẹ kó ṣe rí leléyìí? Nǹkan tó sọ ó yé, ó lóun á dá wàhálà lẹ̀. Àní àwọn àáfà ńlá àti pásítọ̀ ńlá, wọ́n ti ka Bible, wọ́n ti ka Quran débi pé àwọn náà ti gbá research, òyìnbó gbá research débi wípé wọ́n padà sẹ́yìn ní pé mẹ́ẹ́ àti pé òyìnbó mọ nǹkan tó ń ṣe. Ìgbà tó ń mọ̀ pé àwọn ancestors wọn kó lè lọ kó Áfíríkà lóko ẹrú, wọ́n dẹ̀ débẹ̀, wọ́n rí pọ́n lágbára. Ẹ jẹ́ ká gbá tọwọ́ wọn, ká gbé nǹkan míì lé wọn lọ́wọ́. Ìgbà táwọn ọmọ wa rí wípé kí ni kò necessary mọ́ náà, ṣebí nǹkan tá a ti torí ẹ̀ kó wọn lẹ́rú àti kó gbogbo nǹkan tá a fẹ́ kó àti jọ̀gá náà, kí la wá ń force ara wa máa pretend ní lọ́rọ̀ ẹ̀sìn fún? Ó dùn mí pé mi ò mú àwọn fídíò wá lóríṣiríṣi. Pop church ńlá tó jẹ́ pé ó gba èèyàn 1,500, tó jẹ́ pé pop náà fi ń ṣe ń sìn. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí ènìyàn. Ó ní àwa ò gbọ́dọ̀ lé, a gbọ́dọ̀ jẹ, a gbọ́dọ̀ lólé ayé bí ìgbà tó jẹ́ wípé ẹ ká lólé ayé bí ìgbà tó jẹ́ pé ilẹ̀ ò ní mọ́ wa lọ́la ni. Ó ní ká lólé ayé bí ìgbà tó jẹ́ pé ilẹ̀ ní ìgan kò ní ṣú. That means òun fún wa lórí, òun ní àní ìdá tí ronú, àní ìdá tí rò wípé ọmọ tàbí kí ló lè achieve, báwo ni ìgbésí ayé àwa náà ṣe fẹ́ rí. Òyìnbó ò tí ì wọ pension, ó ti ń plan wípé òkè tí n bá dé, tí n bá bẹ̀rẹ̀ sí ní gba pension mi, ilé wo ni mo fẹ́ gbé, báwo ni mo fẹ́ ṣe life mi? Kò tí ì débẹ̀, ó sì wà ní age of 30 years. Bọ́n ó ti gbé wá fún àwa, ó ní káwa máa ronú bẹ́ẹ̀, ó ní ká ronú àbá má rí oúnjẹ jẹ.
Ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé ṣe rí paradise àti àlùjọ́nà, ìlú òyìnbó ni, inú iná Áfíríkà ni. Yes, inú iná Áfíríkà ni, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò yẹ kí China, kò yẹ kán gbérí, kò yẹ kí àwọn ìlú kan tó jẹ́ pọ̀n tiẹ̀ mọ́ Ọlọ́run ọ̀hún súnmọ́ Ọlọ́run, tàbí kó jẹ́ pé bí àwọn Bìrìtìkó bọ́n ṣe ń ti gbogbo ilé ibi tán ti ń gbàdúrà ń sìn, ó yẹ kó tiẹ̀ wá jẹ́ wípé Ọlọ́run yẹn kàn máa mú iná jáde lẹ́ẹ̀kan náà tó kàn máa tí everything máa ṣe. Tó bá máa sáníà bóyá gbogbo nǹkan tó ń ṣe, wọ́n ń para wọn ṣe, kò síbi tán ti ń para wọn, kò síbi tán ti ń para wọn. Ní Nàìjíríà tán ti ń gbàdúrà, èyí ṣé mọyì èèyàn tó ń pa lójúmọ́ ẹyọ kan ní Nàìjíríà? Ṣé mọyì èèyàn kan tó ń pa lójúmọ́? Tó bá dé para wọn ní ìlú òyìnbó nínú UK yìí, ó máa ṣe ìwádìí kí ló fà á, báwo ló ṣe jẹ́, justice máa dúró báyìí ni. But ní Áfíríkà kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, especially ní Nàìjíríà. Now ẹ jẹ́ àtẹ̀síwájú.
Ṣé àwọn sàábé ní wáyé?
Àwọn wo ló ń jẹ́ sàábé? Àwọn ènìyàn náà ni àwọn followers Tèmítọ́pẹ́ Joshua. Yes, Tèmítọ́pẹ́ Joshua náà ní followers. Nísìnyí àwọn náà ń ju videos jáde lóríṣiríṣi wípé ẹ wo nǹkan tí ọ̀gá wa sọ, ẹ wo nǹkan tí prophet wa sọ, ẹ wo nǹkan tó sọ. Àwọn náà ń ṣe Bible, wọ́n ń ṣe ìwé tí wọ́n ń sìn. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ náà nìyẹn náà. Thinking tó ń tí bọ́n ṣe ronú ní 14 years ago, ó yàtọ̀ sí bọ́n máa ronú lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Tí àwọn bá wá sọ wípé ó yé kò yé àwọn bíi pé kò tún yé àwọn sàbẹ, ó lè gbá research débẹ̀, ó lè má gba gbogbo ẹ̀. Ẹ má jẹ́ ká fún ní mark tán, ó lè má gba gbogbo ẹ̀, bó a lè fún ní 65, because àwọn nǹkan kan wà gan tó jẹ́ pé ó ń da wọn láàmú, ó jọ ń da ara wọn láàmú pé ṣó yẹ kó rí báyìí. Tó bá béèrè question kan pé wọ́n máa ní ẹ wọ́n fi ìwé kan gba, wọ́n fi kinní kan gba, kò sí nǹkan tèmi fẹ́ lò nínú ẹ̀ ní wípé a ní bó lẹ́ fi ìjọmọ ènìyàn sí pẹ̀lú bẹ́ẹ̀ mú kinní ìtẹ́tẹ́pẹlẹ mọ́. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà níjọ́mọ́ ènìyàn gẹ́gẹ́ bí Ọlọ́run àtànábì gan bóyá sọ fún wa wípé ká ṣe dáadáa síra wa, àtọlọ́wọ́ ọ̀tún àtọlọ́wọ́ òsì. Tó bá jẹ́ pé ọlọ́wọ́ ọ̀tún àtọlọ́wọ́ òsì a fẹ́ ṣe dáadáa fún, because àwọn tẹ́ ẹ gbé wọbẹ̀ tẹ́ ní Muslim to Muslim gan, wọ́n ti bà gbogbo ilé ayé Ọlọ́run jẹ́. Bọ̀ bíbí ti ṣẹ́jú, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká tún gbélé bọ́n ṣe ń gbéra wọn, bọ́n ṣe fọlọ́pàá bára wọn fà á, bẹ́ẹ̀ náà lọ́ ń lura wọn, bẹ́ẹ̀ náà. Ah, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, oh my God, oh my God. Wọ́n ní ìwọ tó bá lẹ́nu àgbárùn, Ọlọ́run ò ní jẹ́ kí ìwọ náà dàgbà or something like that. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣépè fún gbogbo àwọn ancestors, Àáfà Jamiu Adégúnwà náà, àwọn náà máa ń pariwo Fàtímì Àtàtà. Á ní ẹni tó bá ní fánlé, ẹ wá sọ fóun tó bá lè gbé ẹ̀yin fatidádì àwọn, àwọn làwọn fọ, àwọn làwọn dànù. Gbogbo yín pátápátá, ó tiẹ̀ ká wá rí ìjọmọ ènìyàn, ìbẹ̀rù Ọlọ́run ká wá rí, because ẹ fi ṣe àjọ fi ṣe ni bọ̀, èmi ò sí ń bẹ̀ mọ́. Jápàánù onípàánù fi bo tiẹ̀ lórí. Kò síbì kankan tẹ́ ti lè sọ̀rọ̀ láì má jẹ́ wípé ẹ jápàánù àwọn èèyàn kan. Ẹ̀yin lẹ sọ pé Christian ò dáa, ẹ̀yin lẹ sọ pé àwọn oníṣẹ̀ṣe ò dáa, whereas wọ́n lẹ́ni tó bá dúró báyìí tó bá ń wò di èèyàn, àwọn tó wà lẹ́yìn gan wọ́n ń wò díẹ̀. Èyí tẹ́ ẹ ti ṣe fún wa, tá ti ṣe fún àwọn ìran wa, òyìnbó ń tọ́jú ìran ẹ̀, òyìnbó ń tọ́jú ancestors ẹ̀ every year. Gbogbo àwọn ẹ̀mí tó ti jábọ́, holiday wà fún tó tún máa ṣe prayer fún wọn. Àwọn tẹ́ ní ọmọ Ọlọ́run nìyẹn o. Kódà gan kọ́kàn ní God bless lásán gan tán sọ fún wọn lọ́jọ́ yẹn fún silent, bóyá 1 minute silent ní gbogbo UK fún àwọn ancestors tó ti bá ojú ogun lọ. Ara ẹ̀ náà ni wọn ṣe silent yẹn fún àwọn ti Saudi Arabia, wọn ṣe fún àwọn ti Egypt, but títí wá yí pé ká máa fún wọn lépè fún wákàtí 5. Ẹni tó bá máa kírun wákàtí 5, ó máa fáwọn ancestors lépè, àwa máa ṣàdúrà fún àwọn ìran Saudi. The same thing náà ní pẹ́lẹ́sìn tó kù.
A dẹ̀ ní kékúkékú ebu, kẹ́yẹ ké bí ẹyẹ. Ẹlẹ́dàá wọn ni àwọn tó ti sùn yẹn, tó ní káwa máa ṣépè fún, ká máa bú, ká máa gbé wọn ré yẹn. Ẹlẹ́dàá wọn ni, spirit wọn ni, ó le gan ni. Àyàfi tá a bá bẹ̀rẹ̀ sí ní túbá, àyàfi tá a bá bẹ̀rẹ̀ sí ní mọ̀ pé, oh my God, a ti ṣe àṣìṣe. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbélé kúrò, kí n wá sáré gbé ìkan wá. Kò sí àkókò náà. Ẹ jẹ́ kẹ́ wo ibi tí òyìnbó tóyìnbó ti lọ, tí àwa ń dúró lórí ẹ lágbájá sọ̀rọ̀ ẹ̀sìn, lágbájá sọ̀rọ̀ ẹ ànábì, ẹ tàbẹ̀jú sọ̀rọ̀ Jesus Christ, kìnnì kan sọ̀rọ̀ kìnnì kan. Ṣé òun náà fi ṣe fóònù? Òun náà fi ṣaṣọ tá a wọ̀ sára? Òun náà fi ṣe gold? Òun náà fi ṣọkọ tó tààrin? Àwa múra kọ̀ọ̀kankan. Àwọn tán gbé wá, àwọn gan ti ń relax. Ẹ jẹ́ àtúnṣíwájú.
With the help of tech. These are all dead people who are going to be alive again soon, because these engineers bring dead people back to life. In fact, with the help of technology, these people create robots that look exactly like humans. These robots can also talk. They can also make expressions exactly like humans do too, which anyone can get deceived after seeing them for the first time. It costs a lot of money to make them, but they give a lot of happiness to those people who are mourning the death of a loved one. Want to see a relative or friend? Follow the page to learn something.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó lè má kò ń ṣe nísìnyí lẹ́sẹ̀kẹsẹ̀ yìí. Bí ọ̀rọ̀ yìí pé ẹ wo gbogbo àwọn robot tó ti ń serve ní hotel, tó ti ń lọ sí restaurant kan tá a lọ ní holiday kan tí mo lọ ní Dublin sínú last year, yeah, mo ìrántí restaurant tá a lọ, nǹkan tó ń serve wa ń bẹ̀ nìyẹn. Òun ló máa gbé oúnjẹ wá fún ẹ, òun ló máa wá palẹ̀ mọ́, kó kàn dìde ẹ́ kó lọ sanwó ni, kó dìde kó lọ sanwó ni. Wọn ò fi Bible ṣe, wọn ò fi Quran ṣe. And kí ni mo fẹ́ lò nínú ẹ̀ ni wípé tó ti ń process ẹ̀, ó lè má jẹ́ 50 years ago, wọ́n máa sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, gbogbo àwọn most àwọn nǹkan tá à ń rí nínú fíìmù tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣebí baby lẹ́yìn kó máa ń rí tẹ́lẹ̀, doll, baby now. From there wọ́n ṣe ó lè ra baby nsìn tó jẹ́ pé ẹ máa jọ wà nínú ilé. Baby tí ń lọ fún shopping, oh my God, ó lè ní as a girlfriend nsìn tó máa gbé sẹ́gbẹ̀ẹ́. Irú wo ló fẹ́? Báwo ló fẹ́ sí? Ṣé kó kún lẹ́yìn ni, kó kún níwájú ni, kó ṣe fẹ́lífẹ́lí ni, tàbí èyí tó jẹ́ tó jọ́rọ̀ bọ̀? Ó ń ṣe lọ. Technology ò dẹ̀ dúró, kò dúró, kò dúró. Àwa la dúró. My mommy says, òun ní Áfíríkà ló sì dúró lé lọ́wọ́. My papa say, nǹkan tí bàbá mi ní kí n máa sìn lélẹ́yìí, nǹkan tí bàbá mi ní kí n máa ṣe lélẹ́yìí, àwọn bàbá mi ló fi lé mi lọ́wọ́, àwọn kinní kan ló fi lé mi lọ́wọ́. Olówó kan nínú òtòṣì, kinní kan náà pé olówó kan nínú òtòṣì 1,000 nísìn. Àní kò gbé Áfíríkà, kò gbé Áfíríkà. Kí la fi produce? Kí la fi generate? Òótọ́ ọ̀rọ̀ lélẹ́yìí, òtítọ́ ọ̀rọ̀ ó lè korò. Ọmọ Yorùbá, wake up. Gbogbo wa pátápátá ló bá wí, wake up. Ẹ jẹ́ ká wá lọ sí ti Saudi Arabia, ká wá lọ sí ti Saudi Arabia tá a gbà ní ọwọ́ wọn, tá à ń gbé sókè, tá à ń gbé sílẹ̀, tá à ń ṣe pẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, tá à ń ṣe wípé oh my God, ah, yìí, ah. Wọ́n ti lọ, wọ́n ti sún, wọ́n ti gbé sílẹ̀ fún yín. Wọ́n ti ní kẹ́yìn máa bẹ̀rẹ̀ yín lórí lé lórí, máa gbéra yín lọ sí court. Àní tó bá jẹ́ bí Ìgbòho ṣe ṣe, bí àwa kan ṣe ṣe la ṣe dúró ẹ́, tí wọn bá tiẹ̀ tí wà fún wa ní Yorùbá Nation ẹ́, ìlọsíwájú tó máa bá ilẹ̀ Yorùbá máa pọ̀ gan ni. Gbogbo àwọn tó yẹ kán ṣe é. Oh my God, oh my God. Now ẹ jẹ́ àtúnṣíwájú.
Saudi Arabia is expected to spend $1.2 trillion to build a linear city 170 kilometers long in the desolate desert. It consists of two parallel mirror walls, each 500 meters high and 200 meters wide, stretching across the Arabian desert, capable of accommodating 9 million residents. The entire city looks like a straight line from above, hence, it's often referred to by netizens as the Line City. Reportedly, once completed, the city will have three layers. The top layer is for residents, housing apartments, hospitals, schools, restaurants, entertainment venues, etc. People can walk to any public facility within 5 minutes in the residential layer, meeting their daily needs. The middle layer is for business, including shopping markets, communication, offices, water and electricity, etc. The bottom layer is for transportation, featuring subway and high-speed rail systems. The line will have no cars emitting carbon. All energy will come from solar, wind, and hydrogen, ensuring 100% clean and pollution-free power. It will also introduce a vertical farming system to provide people with fresh vegetables, fruits, grains, and other crops. In the transportation layer, a 170-kilometer-long high-speed rail and subway system is built. People can travel from one end of the city to the other in just 20 minutes, which is the advantage of a linear city. This city might sound like science fiction to us, but in October 2021, the construction of the Line City already began. By October 2022, bulldozers and excavators were digging foundations. The line is a part of Saudi Arabia's Vision 2030, aiming to
2030, ìsàlẹ̀ ilẹ̀ òun làwọn tó fẹ́ lọ kọ́ ilé ayé sí. Tàbí ẹ̀gbọ́n ká rewind ẹ̀ díẹ̀ ni. Wọ́n sọ fún wa pé Bible náà fi kọ́, wọn fi Quran nìkan. No, money, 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 money àti ọgbọ́n orí. Ọlọ́run náà sọ nínú Àlùkùránì, ó ló ní làákàyè lòun ń bá sọ̀rọ̀. Wọ́n sọ fún wa wípé Saudi Arabia ti gbé tuntun dé o. Wọ́n ní àdúrà tó ń ṣe, ẹ̀yin lẹ́rọ bẹ́ẹ̀. Saudi Arabia fúnra rẹ̀ gan tẹ́yìn náà mọ̀, yín tẹ́ ń sọ̀rọ̀ yẹ̀ mọ̀, ẹ lọ ọbẹ̀ dáadáa. Tẹ́ bá sùn, ẹ lè ka street by street. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà, tẹ́ ń gbéra yín lọ sí kóòtù, ẹ mọ nǹkan tí Saudi Arabia, ẹ mọ nǹkan tó ń ṣe, ẹ mọ irú èèyàn tán jẹ́, ẹ mọ bọ́n ẹ jẹ́ ọ̀nà sí. Ó dáa fún wọn o, ó gbè wọn o, kò gbé ẹ̀yin o, kò gbé yín bó ṣe lè wù kó mọ. Èyí tẹ́ tún máa wá fi lò láti lè tiẹ̀ tún fi gbèjà ìran yín, ẹnu kẹ́ tún fi gbèjà ìran yín, ẹ̀ tún ṣe yẹn náà. Bèbí ti ṣẹ́jú, everybody ṣe kí ni? Ẹ wò ó, ojoojúmọ́ ló ń kó bàtà tó ń gbọ̀n báyìí. Èyí tí mo ṣe tó eré pápápápápá oníkálukú ẹyọ kọ̀ọ̀kan, kò ń ṣe pé kinní kan kó ìgbálẹ̀ tí ń yọ ọwọ́ náà, ọwọ́ tí ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan ń sìn kó ṣí papọ̀ mọ́. Yes, torí pé kí ni? Bèbí ti ṣẹ́jú, oníkálukú ti ń padà sórísun ẹ̀, torí pé kí ni? Ẹ jẹ́ kó hun èèyàn bó ṣe lè hùn kó mọ. Bèbí ti ṣẹ́jú. Ìyẹn làwọn kan ní ẹ tá bá kúrò nínú ẹ̀sìn kan, wọn ò lè mọ kinní kan, ẹ kán máa kúrò lójoojúmọ́. Àti tó bá máa generation tó ń bọ̀ sẹ́, àwọn òyìnbó yìí náà ti wà ń bẹ̀rẹ̀. Irú gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo, tẹ́ ń ṣe gbogbo ẹ̀yin tí ó lè má jẹ́ tiyín, because ojú ẹ̀yin ti mọ̀ pé ojú tì ló máa jẹ́ fún yín, lẹ́yìn rò pé ó máa jẹ́ fún yín. Ó máa ṣe wá jẹ́ mi, ṣé mi lọ́wọ́ láti bá ń bẹ̀, wọn ò gbọ́dọ̀ bá mi nírú nǹkan báyìí o, àbí máa ṣe bá kú nìyẹn o. But àwọn ọmọ tẹ̀yin fẹ́ bí tó jẹ́ pé kò láti inú oyún làwọn gan ti ń lo kọ̀ǹpútà, ẹ́ tẹ bá wà nínú sàárè ńgbà yẹn, ẹ kàn nílé wa padà wá mọ́ ni pé, "Ah, ẹ wo ọmọ, ẹ wo ọmọ, ẹ wo bó ìṣẹ̀yìn mi, ẹ̀sìn tí mo gbélé fún òun ò ṣe do as I say mọ́." Ó kàn ń ṣe bọ́rọ̀ ilé ayé bóyá máa dání, bóyá máa rí nìyẹn. Èpè kọ́. Kó tó di pé a gbọ́ nǹkan tí Ìgbòho sọ, ẹ jẹ́ ká sáré lọ sí ìránnilétí tí bàbá wa Chief Sunday Ìgbòho Òòṣà tó ń bọ̀ nínú UK. God bless you. Ẹ má gbàgbé láti bá wa pín ètò, ẹ má gbàgbé láti bá wa fi comment tí yín náà sílẹ̀. Ojú wo lẹ fi wò? Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ bá wa subscribe so that anytime tó bá ń ṣe program, ẹ lè máa rí notification. Now, ẹ jẹ́ ká sáré lọ gbọ́ ìránnilétí fún àjọ ìgbìmọ̀ àwa dinner day ṣá, ẹ jẹ́ ká pè ní dinner, dinner tá à ń lọ lọ́rọ̀ kan.
Lálàá olùlọ́jọ́ 11 oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún, Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adébáyọ̀ Fáládé, tí gbàkejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè Àdùnbí Kẹ́ńtò, tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí Àwòrò Ṣàṣà Eégún Mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà, tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá, tó jẹ́ ọjọ́ kejì dinner pẹ̀lú Ìgbòho, léyìí tọ́láyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Kẹ́hìndé Ìgè Àdùbí lórí +447 570 320 030, Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá, YSDN pẹ̀lú Yorùbá World Media, Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún jàǹgbara ọmọ Yorùbá. Ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ìdílé ọmọ Ọ̀yọ́ ni mí ńlá ni mo kọ yìí.
Ẹ wá gbọ́ nǹkan tí Ìgbòho sọ. Ìgbòho tán ní òun gan ló tiẹ̀ kọ́ àwọn èèyàn lọ sí inú ìṣẹ̀ṣe gan. Ìgbòho jẹ́ Ọlọ́run nìyẹn, ó jẹ́ small god nìyẹn. Tó bá ti jẹ́ pé Ìgbòho lágbára láti lè control àwọn èèyàn wípé nǹkan báyìí ni kẹ́ ṣe, ó jẹ́ Ọlọ́run fún wọn nìyẹn. But Ìgbòho dẹ̀ ń sọ pé èmi ò ń ṣe babaláwo, èmi kàn nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe mi ni, ìṣẹ̀ṣe orísun mi, mo kàn nífẹ̀ẹ́ ní Christian ni mí. Mo ìrántí èèyàn kan ló pe ṣe Sunday Ìgbòho lọ́jọ́ náà, wọ́n ní ẹ afẹ́ kẹ́ wá bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bíi, because onítọ̀hún yẹn ò mọ̀ wọ́n dáadáa. Nǹkan tó ń gbọ́ báyìí pé ẹ kẹ́ wá bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Tí Sunday Igboho, àwọn ò bó káwọn mọ̀, àwọn nífẹ̀ẹ́ sí pé ewé kí leléyìí, ewé kí leléyìí, nǹkan táwọn mọ̀, nǹkan táwọn nífẹ̀ẹ́ sí. Bọ́ Kírísítẹ́nì ni àwọn Kírísítẹ́nì ọmọlẹ́yìn Jésù, táwọn dẹ̀ tún gbà fún àwọn, fún nǹkan wa, àwọn irúnmalẹ̀ wa, àwọn ancestors wa táwọn nígbàgbọ́ nínú ẹ̀.
Ilé bàbá ọmọ ìbọn ọmọlẹ́rù wọ́n ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mò ń bọ̀.
Ta ló mú àlè, ta ló mọ́ kọ́? Kí ló lè ṣe Sunday Igboho kúrò nílé? Ṣé torí àwọn fámìlì ẹ̀ ni? Ṣé torí ẹ̀gbọ́n ẹ̀ ni? Ṣé torí àbúrò ẹ̀ ni? Ṣèbí torí ẹ̀ gangan ló fi lose ẹni tó close mọ́ bí ẹyin ojú, tó tún lose ẹ̀gbọ́n ẹ̀. Tí Ìgbòho ò dẹ̀ panu mọ́ títí dọ̀là ọlọ́la, tó tiẹ̀ jẹ́ pé àwọn kan ẹ àwọn olóṣèlú ti gbówó fún o, àwọn kìnnì kan ti ṣe kìnnì kan, oníkálukú ọ̀fẹ́ nu wọn. Àwọn tó wá gbowó fún ẹ wá ẹ, ẹ̀yin ò wá béèrè o. Mo ti dárúkọ àwọn bíi méjì mẹ́ta lẹ́ẹ̀kan, ẹ béèrè Yorùbá Nation. Ṣèbí pé kán má gbé yín, kán má ba ẹ lè jà fọmọ Yorùbá, ẹ lè lọ jagun tàbí, but láti ẹ ti ṣe àánú wípé ah, jẹ́ kémi náà kí ayé àti ọ̀run àti Ọlọ́run tí mo nígbàgbọ́ lé lórí kó tiẹ̀ mọ̀ pé mi náà tiẹ̀ dá sí wípé ẹ̀yin pípù yẹn ti bà ilé ayé jẹ́. Kàkà kẹ́ ṣe yẹn, bẹ́ẹ̀ ṣe máa tún máa tẹ bọ́tì míì fún next hajj tó ń bọ̀.
Ní 2025, òun lẹ tún máa máa lépa ẹ̀, torí pé ẹ̀yin náà máa gba, wọ́n máa fún yín, bóyá ó lè jẹ́ èèyàn 25 ló máa kàn yín tẹ́ fẹ́ kó lọ sí àjì. Ẹ dẹ̀ mọ iye tó máa já sí yín lọ́wọ́ nínú owó ìjọba ni o, nínú owó àwọn mẹ̀kúnnù nù o. Ọlọ́run wà. Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run wà. Mo kí wa lẹ́ẹ̀kan sí i pé a kú bójú ọjọ́ ṣe rí. Ọmọ Yorùbá, ṣó dáa báwọn? Ṣó wá dáa báyìí? Ẹ́n? Ìran yìí, Ọlọ́run ò ní jẹ́ ká parẹ́ pátápátá máa yé. Tó bá ń lọ báyìí, tó bá ń lọ báyìí, tó bá ń lọ báyìí, Onítìrí dé, òun ṣe tiẹ̀, ó dá wa sí méjì, gbogbo ẹ̀ ṣáà rí pàṣàpàṣàṣà. Ẹ̀yà àwọn míì náà tún dé, gbogbo ẹ̀ ṣáà ṣe ẹ́. Ó ga ọ́, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, àsìkò ti tó ká fẹnu wa máa gbolẹ̀. Àsìkò ti tó láti máa yí ìpinnu ẹnu wa pa, ká máa yí kú, ká máa yí padà. Àní kóníkálukú kó ṣe ẹ̀sìn ẹ̀bọ láti máa yí ìpinnu wa tán kólé wa lórí pé ká máa ṣẹ́ èpè fún àwọn ìran wa, àwọn ẹ̀jẹ̀ wa, àwọn èèyàn wa. Wọ́n ní ká máa ṣépè fún wọn, ká máa gbàdúrà fáwọn kan. Àwọn tó ń gbàdúrà fún, ṣẹ́rí bọ́n ṣe ń lọ síwájú, ṣẹ́rí bí lọ síwájú bó ṣe ń dé bá wọn. Saudi Arabia gan, lọ gbá research Saudi Arabia ò ti lórí pé ẹ wọ́n sọ pé kí n fẹ́ yàwó mẹ́rin. Iṣẹ́ òṣì, ìranù, àìríjẹ àìrímu òun ló ń fà á, torí pé àwọn tó ń ṣe láyé ìgbà yẹn, wọ́n fà àwọn obìnrin yẹn náà with style náà fi wọ́n ṣe ẹrú. Lọ kó oníyàwó márùn-ún, oníyàwó mẹ́rin, kó 10 sílẹ̀, kó wá wo èyí tó nínú bọ́n ejó ní bọ́n fẹ́yàwó mẹ́rin yẹn tán ní ẹ̀ kinní kan kinní kan ló ní káwọn fẹ́yàwó mẹ́rin yẹn, kó wá wo ìgbésí ayé àwọn ọmọ tó ń pọ̀ sílẹ̀ yìí. Kí lẹ rò pé ó túbọ̀ ń fa poverty ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá àti ní ọ̀dọ̀ àwọn Haúsá? Irú nǹkan báyìí náà ni. Àwọn Saudi Arabia, wọ́n ti sún, wọ́n ti lọ, àwọn ti kúrò nídìí gbogbo ẹ ànábì ló sọ bẹ́ẹ̀. Nǹkan tó bá, wọ́n sọ wípé ànábì ló sọ bẹ́ẹ̀ ní Nàìjíríà wípé ká jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Nǹkan tí ò bá ń ṣe titi wa, ká má mú mọ́ titi wa. Ká short. Mo kí wa lẹ́ẹ̀kan sí papọ̀ ojú ọjọ́ ṣeré. Mo kẹ́ ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà sì ni ọmọ yín, olólùfẹ́ yín, Ayé Ọpẹ́yọ. Mo kí gbogbo ẹ̀yin tí wọ́n bá wa pín ètò wa, mo jẹ́ kẹ́yìn tí wọ́n fi comment sílẹ̀. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Bíbá la máa mú àdàgbà ètò rọ̀ sí ní ọjọ́ títí òní. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin ni màá máa bá, èmi náà lẹ máa máa rí. Bí ò ní ṣìwí, ẹ̀yin náà ní ṣìwí gbọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. God bless you. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.